Fọ́nrán yìí ó wà pẹ̀lú wa bá ṣe ń bá gbogbo ètò yìí lọ. Ọmọ wa Sunday Igboho, ọmọ yín náà ní ọmọ gbogbo àwọn bàbá bàbá yìí. Mo pè é ní àná nígbà tó kọ́kọ́ pè mí, ṣùgbọ́n ó lóun ti padà tó wá sí òkú ìyá ẹ̀, ó ti padà sí ibi tó wà. Òun náà máa bá wa ní gbólóhùn díẹ̀ tí olóyìnbó pè ní goodwill message. Tí ó bá ti máa sọ goodwill message, gbogbo ilẹ̀ máa gbóhùn ẹ̀ kedere. Ó wà bí Sunday Igboho. Kí gbogbo àwọn bàbá bàbá tó wà bí o.
Ẹ̀yin bàbá mi kẹ́ bàbá ẹ̀ gbogbo bàbá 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 lórílẹ̀-èdè. Mo kí ọmọdé, mo kí àgbà, ọkùnrin kí ni o, mo kí ọlọ́pàá tó kí ní, mo kí orí bàbá mi, olórí adékòó bàbá wa lọ́dún, mo kí ààrẹ Ghanada, mo kí ẹkú ètò, ẹkú àkọlù. Ọlọ́run jẹ́ kí ilẹ̀ Yorùbá ó bàjẹ́, Ọlọ́run jẹ́ kí ẹ̀yìn bàbá mi, Ọlọ́run jẹ́ kí ẹ̀mí dùn. Mo kí gbogbo ọba lọ́ba lálá àti ẹ̀ẹ́dẹ́gbẹ́gbẹ́ àti èrè tó wà bẹ́ẹ̀. Ọlọ́run bá tó lọ ẹgbẹ́ bọ̀ ní jẹ́ kí ilẹ̀ Yorùbá bàjẹ́. Mo kí bàbá mi dúró ọ̀kúnlẹ̀ gbọ́, ó lè jẹ́ pé bàbá ò níbẹ̀ yẹn, wọ́n lè lọ fún méjì kan. So bàbá mi sọ wípé ọ̀pá gbogbo táwọn ọ̀tún mi bá ní kó wà ní méjì yẹn. So ẹ má bínú pé mi kí mi ní kí ẹ mi gbọ́ tẹ́lẹ̀. Kí ẹ bàbá mi, Ọlọ́run jẹ́ kí ló kó bàbá lẹ̀ mi ló. Mo kí o, mo kí gbogbo bàbá, mo kí ike ìgbórúkọ ọba bàbá mi tó wà pẹ́ẹ́lẹ́ ẹ̀ tó ẹ̀mí tí mi lórí mi mọ̀rọ̀ ọ̀tọ̀ púpọ̀ ẹ̀kọ́ ní tìmí. Mo kí o, Ọlọ́run jẹ́ kí mi Ọlọ́run jẹ́ kí ilẹ̀ Yorùbá bàjẹ́, Ọlọ́run jẹ́ kí ilẹ̀ Yorùbá bàjẹ́. Gbogbo kúrò àti ìdílé lọ sùn gẹ́gẹ́ bí bàbá mi ti wí, bí bàbá mi ti wí mí so mo dẹ̀ gbádùn ọ̀rọ̀ táwọn bàbá mi sọ bẹ́ẹ̀. Wọ́n á fi ọlá bàbá mi bá ìjà tó pé òbíkí òbíkí ọlọ́dẹ mi ó kù, ọlọ́dẹ mi jẹ́ kí ẹ̀yin lọ bàjẹ́ kí ẹ dákun, ẹ má bínú sí mi. Ẹ̀jọ̀ ẹ̀ ní màá lọ́kọ̀ tó ní bàbá mi pé kókó bàbá bàbá lẹ̀ tó wẹ́ ọgbọ́dọ̀ wà pẹ̀lú bàbá mi tó dáàbò sáré wá wo àwọn ọmọ oníkòtẹ̀ ìyàwó sí bẹ́ẹ̀ ní síbẹ̀ àtẹ̀tà àwọn ẹlẹ́ mo sáré wá pẹ̀lú mọ́ mi sọ̀rọ̀.
Àwọn òyìnbó tí wọ́n so wá pọ̀ yìí, tí wọ́n sọ yìí, bàbá wa tí wọ́n kó sábẹ́ olóṣèlú yìí, ẹ mọ̀ bínú ẹ̀ka bẹ́ẹ̀ ṣe o. Queen ní London àtẹ́tọ́ bá palabẹ́gẹ́ tí mo fi sọ̀rọ̀ yìí. Mo nígbà tí bàbá mi ò ní lọ sí Amẹ́ríkà, mo rí àpọ́nlé tí gbogbo àwọn òyìnbó pé wọ́n sì lórí àga gbogbo agbára ti dé fún ọ̀nà.
Ẹ má bá wa like, ẹ má bá wa share rẹ̀. Sunday Igboho sà, ó yẹ kó wà níbí lónìí, ṣùgbọ́n ó ti padà sí Germany ní àná, ó ti padà sí Germany. So kábíyèsí Ọ̀nìrìṣà wá pè live báyìí, live la ń gbé báyìí.
Mo lọ́lọ́, mo lè gbà fọlọ́n tó níbi, mo lè fọ́ gbogbo tí mo ń ṣe láyé, ọwọ́ Ọlọ́run ti wá níjọ́ tí ń kọ́ Ọlọ́run ló ti mọ̀. Ẹ̀yin bàbá mi, ẹ para ẹ̀ ń bọ̀, ẹ ṣe láyé lọ́kàn, ẹ ti kànú kó Fúlàní ò lè kó wa lẹ́rù. Ẹ̀yin bàbá rẹ ní kàkà kàkà kí n dọ̀bálẹ̀ fún Gàmbàrí kí n kúkú kú ọ̀dà. Èmi ò ní ìdí owó, ẹ̀yẹ́ kẹ pàṣẹ. Bàbá mi, ọ̀ ni mò ń bẹ̀ yìí, ẹ̀yẹ́ kẹ pàṣẹ. Ẹni Sunday ọmọ wa á pè é akúnlá mẹ́sì mọ́ bọ̀ wá kí àwọn alágbára pọ̀ lẹ́ Yorùbá. Wọ́n sáré kájọ wọ́n tó ti Fúlàní, káwọn tó wọ́n ti ní social media láti á lọ social media, káwọn tó ti Fúlàní, káwọn tó yẹ wọ́n mẹ́ Fúlàní kò lórí ilẹ̀ wa. Nígbà tí Fúlàní ò ti káwọn bàbá wọn lókun òní lódò tí wọ́n ní àwọn ló ń jẹ àwọn òkú jẹ wálẹ̀ Yorùbá mọ́. Òfin bá gbé lórí ilẹ̀ wa tó gbàgbọ́n láti ó wà jẹ wa Ọlọ́run kò wá wà ní ìpínlẹ̀ ó dáa. Àwọn Fúlàní ló dá bàbá wọn lè lókun wọn, wọn pa wọn kàkúpa ọ̀yẹ́ kórìí bẹ́ẹ̀. Mo bẹ̀ yín bàbá mi, orí adé bẹ̀ yín, ẹ gbára ẹgbára ẹgbà lọ́wọ́ olóṣèlú, ẹ tì wá lẹ́yìn, ẹ mọ́ tì wá lójú. Ẹ ti ká gbára lọ́wọ́ àwọn Fúlàní yìí. Táwọn yẹn bá wá ètò oko, ìyẹn ó dínkù. Táwọn bàbá bá ń dáko tó lóko ń doko tó lóko ń dodo, ìyẹn ó dínkù. Ẹ sọpọ́ọ̀tì wa, ẹ kó wa papọ̀, ẹ dà wá pọ̀, ẹ tì wá lẹ́yìn. Ẹ ti ká wọnú gbó wa gbogbo títí ọ̀nà Èkó, èèyàn lè sọ fún un lọ Ìbàdàn láti Èkó lálẹ́ ọkàn lọ́sẹ̀ gẹ́gẹ́gẹ́, ẹ̀rọ mọ̀ bá wọn yẹn ni. Kí ló dé? Ẹ bàbá mi, ọlọ́jà mi ló kún o, èmi ò béèrè owó kọ̀ọ̀rọ̀ sígbà tẹ pèmí tí mi ní dá yín lóhùn. Bẹ́ẹ̀ pèmí lóhùn gbogbo nǹkan tí mo ní Ọlọ́run ló ní, tí n bá kú mi ní mú lọ́rùn. Ilé tí bá ti kú ní gbogbo ẹ̀ tán, ta ló lówó tó kú tó mú nǹkan lọ́rùn? Ọ̀ọ́ni ọ̀fífẹ́ agbára ńlá ni. Ẹ olórí ọba tí ò tẹ́nìkan tó gbọdọ̀ sọ pé no, ọba wa di ohun tí àwọn Fúlàní wa ń dúndú. Ẹ ìkọjá àyè wọ́n ń wọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ọba wa di ohun táwọn olóṣèlú náwó sí, ọba tí bọba jẹ. Bàbá mi, mo fẹ́ kẹ́ gbára ẹ̀ bá gidigidigidi. Kò sí ẹni tó ní agbára láti náwó sọba.
Ọba lọ́gbọ́dọ̀ náwó sọba ẹgbẹ́. Ìkọjá àyè ni kí ẹni tí èso bá wọn náwó sí ọba aládé. Tó bá náwó sí ẹgbẹ̀rún náwó lọ́wọ́, ẹgbẹ̀rún náwó lọ́wọ́, wọ́n fọwọ́ orí fún wọn dànù. Àwọn aláìní rẹ̀ bẹ́ẹ̀. Àwọn aláìlẹ́kọ̀ọ́. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Mo fẹ́ bẹ̀rẹ̀ bàbá mi fi ara yín sílẹ̀ pátápátá. Olóṣèlú tó bá rí yín sí, ẹ fi àwọn ọmọ yín síta. Ẹ máa bẹ̀rẹ̀ wàhálà pẹ̀lú wọn. Ọba tí olóṣèlú kan tó bá yọ nípò, àwọn ọmọ àwọn ọ̀dọ́ máa bọ́ta, a máa pariwo, a máa hóni lórí. Kò sẹ́lẹ̀ tó ní kankan tó lè yọ yín kò. Alága káńsù gan gbọdọ̀ pẹ̀lú mi, yìí mọ̀ gba létí léraléra ni. Débi pé alága káńsù ọmọ ọba tó kọ́ bá wà ní láti local government. Èmi tí mi ń sọ̀rọ̀ ọba tí mi jẹ́ nǹkan kan sí mi, ordinary person ni mi. Tí alága káńsù bá pè mí, ọmọ gba létí léraléra ni. Bàbá àkọ́kọ́ bá aládé lórí ilẹ̀ Yorùbá. Àwọn olóṣèlú wa yìí, wọ́n bá dé ọ̀dọ̀ àwọn ọba àti Haúsá tó dà Fúlàní, wọ́n mọ̀ sí rábà bèbè, wọ́n mọ̀ rábà bàbá sí wọn. Wọ́n mọ̀ rábà bàbá, wọ́n bá dé ọ̀dọ̀ àwọn bàbá tiwa, wọ́n mọ̀ náwó sí wọn. Kọ̀ọ̀ pé níbẹ̀ o, bàbá mi, Ọlọ́run jẹ́ mi yókùn, kí ṣe ìjà Fúlàní kan agbọ́dọ̀ jà, agbọ́dọ̀ ja ìjà àtẹ̀yìn gan. Agbọ́dọ̀ jẹ́ kan mọ̀ ráìtì ní ìjà táwa ń jà gan tàbí bínú nìyẹn, tàbí pariwo social media tó wà ń ta ẹ̀. Ariwo bí báwo nǹkan táwa tó ń lọ la fi bínú, la fi pariwo. Òótọ́ mo lè ti sọ̀rọ̀, báwa ti pariwo òbí mi kí n sọ̀rọ̀ tọ́ba lẹ́yìn kí olójú ọba yẹn kí wájú ẹ̀ nígbà tí ẹgbẹ́ tẹ̀gbẹ́ fẹ́ pa mí lójú. Ẹ̀yin bàbá ní pé ẹ̀mí àwọn ọba lẹ́yìn lọ àkójọ tó wájú ọba káàbọ̀ ó sì ilé gbé ẹ̀mí lójijì náà. Ọlọ́jọ́ mi yóò gùn ẹni parẹ́ bàbá mi, ẹ dákun, ẹ sọ wá pọ̀, ẹ kó wa pọ̀ kẹjá wọ gbó. Fúlàní ò tó ń tán pera wọn. Fúlàní ò tó ń tán pera wọn. Tí o bá orí social media tó ń ta ní àwọn ọdẹ tuntun ní kọ́ lọ pa mí, wọ́n pa brọ́dà mi, wọ́n pọ̀ lẹ́nu ariwo social media yìí náà. Ọlọ́jọ́ mi bàbá ẹ̀yẹ bàbá mi kú, Ọlọ́run ti fi ẹ̀ parẹ́ o. Ẹ dìde fún wa, àgbà fún yín.
Ẹ bá mi pàtẹ́wọ́ fún Sunday Igboho, ẹ pàtẹ́wọ́ fún, ẹ pàtẹ́wọ́ fún.
Mo kí wọn ní wọ́n bá wà bẹ́ẹ̀ yẹn dákun bàbá mi orí jìnnì tọ́rọ̀ mi bá fẹ́ bá yìí tọ́rọ̀ tó máa ń ká mi lára ní ọmọ ọ̀rọ̀ tó máa ń sọ̀rọ̀. Ẹ dákun, ẹ dìde kẹ́ tiwa lẹ́yìn. Fúlàní ò ní dára mú tó fọlọ́ ń búra ó lè dára mú. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ ká wọ gbó. Wọ́n lọ fún àwọn àmì Fúlàní, wọ́n lọ fún wọn sẹ́kì. Wọ́n ní ká lọ bá àwọn bàbá wa. Wọ́n dáradára. Fúlàní ni wọ́n ní sẹ́kẹ̀ kan wọn nípa Fúlàní pé wọn. Wọ́n mọ̀ wọ́n mọ̀ kó lè fún wọn ni. Ọlọ́jọ́ mi bàbá ẹ̀yin bàbá mi kú. Ẹ pè mí ẹni pàdé ọjọ́ ọmọ yín mo jẹ́. Ẹ pè mí lóògùn
Ẹ pàtẹ́wọ́ fún Sunday Igboho, ó ṣe o.
Mo lè fi ń bá yín lójú yín pé ẹ bá dé àwọn ọmọ tí mo ní àjọpọ̀ gbogbo láwọn ọ̀dọ́ bá kó papọ̀ pẹ̀lú wa. Àní kankan èyí bá ti wà lẹ́yìn àgbọ̀gbọ́ alẹ́ Fúlàní kò ní gbó. Lọ́kàn yóò balẹ̀ ẹ sùn ẹ̀ hàn. Bàbá mi ò ní ibi tó ti láéláé, ọlọ́jà mi ló kún kò mí. Gbogbo ẹ bá tó wà bẹ́ẹ̀, bàbá mi wà bẹ́ẹ̀, ẹ ní pa ẹ ìbára àwọn ọlọ́dún èrò. Ẹ kò mí lọ́dún táì, èmi ọmọ yín máa wá. Màá jẹ ẹ ṣé mo dúpẹ́, ẹ ṣé gbà, ẹ ṣé mo dúpẹ́, ẹ ṣé kábíyèsí, ẹ ṣé mo dúpẹ́.
Ẹ bá pàtẹ́wọ́ fún Sunday Igboho.